Ṣe àdúrà náà gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ní ọdọọdún. Èyí tá a ṣe lọ́dún tó kọjá, ó gbà fún wa. Nígbà tó gbà fún wa ní gbogbo wa tó fi jọ pàdé bí ilé ni. A tún wá ń bẹ̀ lénìí. Bíbẹ̀ tá à ń bẹ̀ lénìí, lọ́dún tó ń bọ̀ wá tí Alájà pé 65 years, òǹkà 65 years yẹn ti bẹ̀rẹ̀ látẹ̀ní lọ. Ọlọ́run àfi Alhaji wa, àfi wọ́n léwọ Ọlọ́run ọba lọ́wọ́. Ọlọ́run má fi aburú ṣe wọ́n. Àwa tí a ṣe 64, tá a ṣe 63 lọ́dún tó kọjá, tí 63 yẹn tó bà kálukú lẹ́rù, tó bà Aláàjì náà lẹ́rù, nítorí pé 63 ó nítumọ̀ nínú ayé. Ọlọ́run táwa bẹ lọ́wọ́ ọba lọ́dún tó kọjá pé kó tún ṣọ́ wa dẹ̀mí, 64 náà ló tún wá bá wa láyé yìí. À ń fi èní, a fi ń bẹ Ọlọ́run ọba, à ń fi àsìkò táwa yìí, a fi ń bẹ Ọlọ́run, à ń fi gbogbo àwọn ẹni Ọlọ́run, a fi wọ́n bẹ̀ wọ Ọlọ́run ọba. Ọlọ́run, ọdún tó ń bọ̀ wá, Ọlọ́run yóò bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láyé. Ó bá ẹni tá a ti torí ẹ̀ jókòó, ó bá wọn láyé. Gbogbo àwa tí a wá bá wọn dunnú náà, Ọlọ́run yóò bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láyé. Bá a ti fẹ́ ṣe, Ọlọ́run yóò tún dùn jù. Next year, 525. Ó já sí pé láti 24 years ago la ti ń jókòó àdúrà yìí lọ́dọọdún. Àwa táwa bẹ̀rẹ̀ láti ìjọ 40 tí wọ́n ti ṣe 40, tí Michael náà bẹ̀rẹ̀ lọ́dún náà, àwa náà la tún bẹ lénìí. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba o. Àwa ń bẹ Ọlọ́run ọba, wọn lápá ń dúpẹ́ fún Ọlọ́run, má jẹ́ á fi lè dágbére fáyé. Ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ á fi dágbére fáyé. Ìyá máa bẹ pẹ̀lú àlàáfíà ara àti ìfọ̀kànbalẹ̀ àtàrísìkí rọrùn. Ọlọ́run ṣàṣẹ bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ọlá bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihil azim. Bismillah ma sha Allah la quwwata illa billah. Bismillah ma sha Allah la quwwata illa billah. Bismillah ma sha Allah la بنعم قبل اتفاقها
يا ربي ويا سيدي
ويا مولاي ويا غاية رغبتي، نسألك ألا تساوي ألفتنا ببلاء الدنيا ولا بعذاب النار يا أرحم الراحمين يا ربنا. اللهم صل على
سيدنا.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. Gbogbo akádà ní ẹ̀sùwájú Ọlọ́run. Àníyàn wa àkọ́kọ́ òun náà ni pé ẹni tí a ti torí ẹ̀ jókòó, ká bá wọn bẹ lọ́run ní kọ̀kọ̀, kálukú náà wí sí ẹ̀mí tó bá fẹ́ fún rẹ, ìwọ náà fẹ́ fọ́mọlàkejì ẹ. Téèyàn bá fẹ́ gba oore lọ́dọ̀ Ọlọ́run, Ànábì ní zal khaira indal khaira, ìyẹn máa ń tọrọ oore níbi oore ni. Ẹni tí ó ń ṣe oríire, ìwọ náà fowó ọlá tiẹ̀ náà tọrọ. Kó tó wá fọlá tiẹ̀ tọrọ yẹn, kọ́kọ́ ṣàdúrà fóun náà pé Ọlọ́run kí tiẹ̀ náà má bàjẹ́. Wá fọlá tiẹ̀ tọrọ pé Ọlọ́run ṣe nǹkan báyìí fẹ́mi náà. Ọlọ́run, àníyàn wa tí gbogbo wa tá máa dà, òun náà ni pé Alhaji wa Abdulwasiu, Ọlọ́run wọ́n rí ìbànújẹ́ lára. Gbogbo tó bá kù tí wọ́n ń tọrọ níwájú Ọlọ́run, kò sí béèyàn ṣe lè ga tó láyé, wàá ní tó ń béèrè níwájú Ọlọ́run. Béèyàn bá lóun lówó, lọ́lá, onífọ̀kànbalẹ̀, gbogbo tó ní ẹ̀ ti kalẹ̀ lọ́wọ́ ẹ̀ náà. Ọlọ́run, gbogbo oore tọ́nà ṣe fún wọn, Ọlọ́run jẹ́ gbogbo ó kalẹ̀ lọ́wọ́ wọn. Tó bá tún kalẹ̀, Ọlọ́run jẹ́ kó mọ́jú mọ́. Ọlá la ilaha illallah. Ìyá tí ó wà ńlẹ̀, Ọlọ́run má ṣàbà mójútó ìyá náà. Ọlọ́run má tu ọ̀rọ̀ bá mójútó wọn. Ọlá la ilaha illallah. Wọ́n bá ní tọrọ tí wọ́n kálukú náà tọrọ ká tọrọ táwa náà bá ń fẹ́ wájú Ọlọ́run. Ọlọ́run ọba tí ń gbọ́, tó sì ń gbà, tó sì lè ṣe fún wa, Ọlọ́run kó ṣe orí ẹnì kọ̀ọ̀kan wa fún wa. Àníyàn.
Àníyàn.
Àwa panupọ̀, àṣẹ àmín lẹ́ẹ̀méje. Ọlọ́run wọlá tí ń jẹ́ àmín, wọlá agbára tó wà nínú àmín, wọlá pé gbogbo ẹlẹ́sìn pátá, gbogbo wa pàdé níbi àmín. Sẹ́nìkan tí ó ṣàdúrà tí ò ní ṣe àmín. Àdúrà téèyàn bá ṣe tó bá rẹ̀ ní ṣe àmín, òun náà wo rẹ̀ wò, ṣàdúrà ìgbà bí ó gbà. Ọlọ́run wá wọlá àlùbáríkà àtagbára tó wà nínú àmín, gbogbo àjọ panupọ̀ ṣe àmín lẹ́ẹ̀méje lórí níta àti torí ẹ̀ tọrọ Alhaji Abdulwasiu àti bùkátà ẹnìkọ̀ọ̀kan wa àti tí kálukú wa béèrè wájú Ọlọ́run. Kò sọ́ba tó lè ṣe àfọlọ́run, kò sí gbanigbani kan àfọlọ́run ọba, kò sí panipani kan àfọlọ́run ọba. Wá wọlá pé gbogbo agbára pátá ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ́ba lágbára wà. Àfọlá agbára Ọlọ́run ọba náà tí ò sẹ́ni tó ní agbára lẹ́yìn Ọlọ́run ọba. Ọlọ́run àfi bẹ̀ẹ́ gbogbo wa pátá. Ọlọ́run gbogbo òdùnnú tẹ́nì kọ̀ọ̀kan wá gbé débì, Ọlọ́run má sọ ní ìbànújẹ́ fún wa. Allah bismillahir rahmanir rahim. Àmín. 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 Sa'altuka ya Amina.
أسراري سل وجود أسرى سر مميدون قلوب باسرا سدل لنا أرايا كل رايا وارفع رايات تلك رايا وعلي فوق كلمة كلمة جرى وثابت حكمهم وإمتا ذلك إسني فائدة تجاني كتب الوجود من بقى مميدنا مرشدنا لله الشيخ إبراهيم عبد الله.
Baba yes.
إنه ناصر دين المصطفى معين كل من لرب الصفا وجاءت إيانا بكل خير آمين وإذ به وناجنا من غير آمين. نصلي على الأمين وآله ونوره مبين. اللهم صل على سبحان ربك رب العزة عما يصفون. والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹ jẹ́ àjókòólẹ̀ àmín wa mẹ́ta mẹ́ta. Ọlọ́run Alhaji wa Abdulwasi, Ọlọ́run gbà yín láàyè owó. Gbà yín láàyè ọmọ.
Gbà yín láyè ọmọ, gbà yín láyè owó, gbà yín láyè ọmọ, fún ilé mi gígùn pẹ̀lú àlàáfíà ara. Fún ilé mi gígùn pẹ̀lú àlàáfíà ara.
Àti bọ̀tán lójú o. Àní dandan ni kún àti bọ̀tán lójú wọn. Ó ní ní kíyà ó máa fi sálò jọ̀nà ìrà. Ó ní ní kíyà ó máa fi wá sálò jọ̀nà. Alágbà wọ́n láyé owó.
Gbà yín láyè ọmọ, gbà yín láyè owó, gbà yín láyè ọmọ, fún ilé mi gígùn pẹ̀lú àlàáfíà ara. Fún ilé mi gígùn pẹ̀lú àlàáfíà ara.
Oore mẹ́rẹ̀ẹ̀rin tá a béèrè fún yín. Ọlọ́run ti ṣe méjì.
Ó ti ṣe méjì o, ó ti ṣe méjì. Ó ṣe méjì.
Ó ti gbáyé.
Ní àgbáyé àfi ọba lọ́wọ́.
Ó ti fún yín lọ́mọ, ó tún fún yín lọ́mọ ọmọ.
Ó ti fún yín lọ́wọ́ lójú yín.
Wọ́n á wò dùnú lójú wọn lẹ́ẹ̀kan nígbà tí gbogbo àwọn ọmọ ọmọ tí wọ́n wá. Ìdùnnú wo ló tó kéèyàn rọ́mọ ọmọ ẹ̀?
Tí wọ́n sì yanjú.
Méjèèjì yẹn ti gbà. Àmọ́ èyí tó kù, òun náà lẹ̀mí gígùn àtàláfíà ara. Ẹnìkan ò ní kápá lórí ẹ̀mí.
Ẹni tó tẹ̀ ń bọ̀
Àmì lòkè, àmì lọlẹ̀. Ọlọ́run ló lágbára ẹ̀.
Lójú o.
Ìjọ ò láàmì lòkè tí ò ní wálẹ̀ mọ́? Ìjọ ò lọ́lọ́run fẹ́ gbà á? Ọlọ́run ní nínú tèmi Ọlọ́run ọba tí mo fi jù yín lọ. Inna Allaha indahu ilmu sáà. Ọlọ́run ní àkọ́kọ́ tí mo fi ṣàgbá yín, tí mo fi jọ́gà lé yín lórí, òun náà ní ilmu sáà. Àsáà ayé ọ̀run nìyẹn. Àní sáà ìjọ ò ló fẹ́ ṣe kò ń gẹ oríire tiẹ̀? Kò sẹ́ni kankan tó mọ àfọlọ́run. Àárọ̀ ni, ọ̀sán ni, alẹ́ ni, kò sẹ́ni kankan tó mọ̀. Wàyí náà ń sílùú gẹ́ìdà, òjò tó ṣú bí ó rọ̀ ni àbí ò ní rọ̀, kò sẹ́ni tó mọ̀ àtẹ̀mí Ọlọ́run bá. Wáyà àdámù máa fil arham. Ọlọ́run ní ti ń bẹ nínú aboyún.
Ọlọ́mọ tó wà bẹ́ẹ̀.
Ẹ bá tiẹ̀ ṣe skáànì tí ó sọ pé ọkùnrin ni àbóbìnrin ni tó lórí ilé nàbó lórí ibùkún, sẹ́ni tó máa
Kò sẹ́ni o.
Wáyé náà zílù gẹ́sọ̀ wáyà àdámù máa fil arham wà máa tẹ̀lé rí nafsun máa dá takisibu gádà. Ló ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa lọ́la, Ọlọ́run kò sẹ́ni tó máa tèmi Ọlọ́run wa. Ọlọ́run á parí ẹ pé wà máa tẹ̀lé rí nafsun bí ayé àrídì tamut. Allahu akbar. Ọlọ́run ní ilẹ̀ tí kálukú wa máa sùn.
Kò sẹ́ni tó mọ̀ o.
Sẹ́ni kankan tó mọ̀ ọ́.
London ló kù sí ló.
Ibo ni kú fẹ́ ká ẹ mọ́? Ilẹ̀ òun náà fẹ́ gbé ẹ sí? Bó bá tiẹ̀ nílé tó níjọ́ ti máa kú bí iná máa gbé ẹ iná máa sin ẹ sí. Kò tí mọ̀ bóyá lé lọ. Ọlọ́run ọba ọlọ́lá tí ò sí bẹ̀rẹ̀ fọlẹ̀ tí ò sí sópin fún un. Bẹ́ẹ̀ bá já lágbára yóò níbi tágbára ẹ dé. Ọlọ́run wọlọ́ba alágbára tí ò sí òdiwọ̀n fún agbára wọlọ́run ọba. Wọlọ́ba tó ga tí ò sódiwọ̀n ní gíga wọlọ́run ọba. Àfi gbogbo kíkì àfi kì wọlọ́run, àfi bẹ̀ wọlọ́run ọba. Lórí Alhaji Abdulwasi Ọlọ́run.
Àlàáfíà àtẹ̀mí gígùn tí wọ́n fi lu ayé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run bá wa yọ̀ǹda ẹ̀ fún wọn.
Látàárọ̀ wọn ò jókòó, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Àmín.
Wọlá dáadáa tí wọ́n ṣe sọ́tún, wọlá dáadáa tí wọ́n ṣe sósì, wọlá dáadáa tí wọ́n ṣe fún Ìsìlámù látara máìkò.
Ee. Ee, fún Islam. Ee, látara Maiko.
Ọlọ́run wọ́n sà wọlá dáadáa táwọn náà ṣe fẹ́lòmíì tó wọn mọ̀ kí wọ́n ṣe dáadáa fún, àmọ́ tóun jóore dáadáa yẹn náà lọ.
Ẹyọ kan wá di ẹyọ kan wá di rẹpẹtẹ.
Ọlọ́run wọlá ayé òǹkà àwọn tí wọ́n ṣàdúrà fún yín, wọlá ayé òǹkà àwọn tí wọ́n ń dunnú sí yín.
Ọlá Kùránì tá ń ké. Ọlá Kùránì tá ń ké.
Ẹ̀yin náà ní bẹ́ẹ̀ bá ti dunnú sí mi, ẹ máa yọnu sí mi.
Ee, ọ̀hún bọ̀ tìka.
Ògùn yọnu ni. Bẹ́ẹ̀ bá ti yọnu sí yín, ó yọnu sọ́lọ́run ọba ni. Gbogbo ẹni bá sì ti yọnu sọ́lọ́run ọba, Ọlọ́run máa yọnu sóhun náà.
Ìròrí kan ló wá bẹ́ẹ̀.
Ọlọ́run wá wọlé pé gbogbo ayé yọnu sí yín, kò jẹ́ ẹ mọ iye àwọn tí wọ́n yọnu.
Ìròrí kan ni. Ọ̀tá dọ̀tá.
Gbogbo ayé ń dunnú sí yín, kò jẹ́ ẹ rí náà rí gbogbo àwọn tí wọ́n dunnú sí yín. Gbogbo ayé ń fẹ́ yín, kò jẹ́ ẹ rí náà rí gbogbo àwọn tí wọ́n fẹ́ yín.
Kìí sọ ọtí ẹlẹ́wẹ̀ o. Kìí sọ ọtí o.
Ọlọ́run wá wọlé òǹkà iye àwọn tí wọ́n ń fẹ́ yín, wọlé ayé òǹkà àwọn tí wọ́n fẹ́ ti yín, wọlé àwọn tí wọ́n ń dunnú sí yín, wọlé ayé òǹkà àwọn tí wọ́n dunnú sí yín.
Allah! Tí wọ́n ń bínú.
A kó gbogbo wọn pọ̀ síwájú wọ Ọlọ́run ọba. Ọlọ́run o, ẹ̀mí arákùnrin yìí Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Ọlọ́run, ẹ̀mí Alhaji wa, Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ wa. Ọlọ́run jẹ́ kí wọ́n gùn lẹ́mìí ju tìyá wọn lọ. Ọmọ ti dàgbà ní sọ́ọ̀tì over 90. Bọ́ bá fi ẹ̀mí tiwọn náà lẹ̀ ọdún yìí, Allahu Akbar.
Ní
Bọ́lá bá fẹ̀yìn náà lẹ̀, táyì náà bá lo 150 láyé.
103 ló
Mélòó lẹ fẹ́?
103 ẹ̀ pọ̀.
Ẹ̀ à ń bẹ náà ni ó wà lọ́wọ́ Ọlọ́run, àmọ́ Ọlọ́run ní ẹ. Gbogbo wa tínú wa dùn sí náà, Ọlọ́run kó fún gbogbo wa náà lẹ́mìí gígùn. Ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah. Wọ́n wá fẹ́ kálukú ó ké nǹkan tó bá wá látẹ̀mí ẹ̀.
káì tó bá mọ̀ bó ṣe tàbátì àdá, bó ṣe alámútàrà kéfà, bó ṣe Jésù ké.
Tó bá mọ̀ ké lẹ́mìí ẹ̀. Àdúrà tó bá mọ̀ pé o máa ń sábà ké jù. Ìbáàjẹ́ Fátíà ni, ìbáàjẹ́ náà tó náà ni, ìbáàjẹ́.
Àmín.
Àmín ya Allah.
Àmín. Wá gbogbo wa pàdé látara orúkọ ẹyọ kan.
Allahumma àmín ya Allah.
Òun náà ni Allah.
Allah.
Kò sẹ́ni tí ò máa pe Ọlọ́run. Ọlọ́bàtálá ń pe Ọlọ́run, Oníṣàngó ń pe Ọlọ́run, Kírísítẹ́nì ń pe Ọlọ́run, gbogbo wa náà là ń pe Ọlọ́run.
Oní Jésù ń pè ọ́.
Ọlọ́run wa ló kọ
Ọlọ́jà ń pè Ọlọ́run.
Jala jalai.
méjì, Allah náà ló jẹ́.
Allah.
Wá wọlé the king of name tẹ́nìkan ò tó bẹ́ẹ̀ jẹ́.
Allahu Akbar.
Gbogbo ọkọ̀ là ń bọ́ lọ́wọ́ ọba jẹ́, èèyàn lè bá jẹ. Àmọ́ bẹ́ẹ̀ bá nílé ní mi ò jẹ́ ọkọ̀ mi máa Allah mo fẹ́ máa jẹ́.
Allah. Allah.
Kò ní súnlé ayé ńjọ́ náà.
Allah.
Ọlọ́run wá wọlé àpò òyìn lóko ìfẹ́ nìkan kan wọ Ọlọ́run ọba tó ń jẹ.
Allah.
Á wàá pe Allah yẹn lẹ́ẹ̀mẹ́fà.
Jala jalai.
Bàbá ti pe Allahu yẹn, a gbà wípé ó ti dé sáà tí àwọn Ọlọ́run ọba, ó ti dé etí wọ Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ gbọ́n tá à ń wí lọ́wọ́ yìí. Wọ́n láwọn tí wọ́n ní fi dákun sí kú Ọlọ́run.
Inshallah.
Yes!
Kó tó ṣe tí wọ́n fẹ́, àwa ń bẹ̀ wọ Ọlọ́run.
Inshallah.
Àwa fọlá àwọn tí wọ́n ní bẹ̀ kó tó wí, kó tó ṣe tí wọ́n fẹ́.
Ó ní ọyá ṣe
Mo fẹ́ kó o ṣe nǹkan báyìí nísìnyí.
Allahu Akbar.
Bó o bá ti ṣe nísìnyí ìfẹ́ mọ́.
ìfẹ́ mọ́.
Allah.
Wá wọlé àwọn àfi wọ́n bẹ̀ wọ Ọlọ́run ọba lórí gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wá béèrè fún Alhaji wa Abdulwasi.
Allah. Tẹ̀ máa ṣe. Akbar.
Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Káwájọ parapọ̀ pé Allah. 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 يرى ما في ضمير ويسمع.
Ọlọ́run ọba tí ó rí tí gbogbo ẹnìkọ̀ọ̀kan tí ó rí ọkàn ẹnìkọ̀ọ̀kan wa.
أنت المحاد لكل ما يتوقع.
Wọn náà lọ́ba tó lè ṣoore tẹ́nìkọ̀ọ̀kan wá béèrè.
يا من يراجى في شدائد كلها.
Ọlọ́run nìkan ní máa ń nu omijé ẹ̀dá nígbà tẹ́dá bá ké wá sí.
يا من إليه المشتكى والمفزع.
Kò sẹ́ni tá a lè lọ sunkún mọ́ tó lè rẹ̀ wá lẹ́kọ̀ọ́ àfọlọ́.
فبحق ما أحببته وأجبته
Gbogbo ohun tá a ti wí bí wọlé ẹnìkan mọ́ wa lára náà ni ànábì wa Muhammad.
وأجبت دعوة من به يتشفع.
Ànábì ló pọ̀ lọ́run tó lọ sí dá lóhùn.
اجعل لنا من كل ضيق مخرجا.
Gbogbo wa wà ní ó ṣe ká mọ̀ níbi kan tí ń dùn wá àbí tí ń ṣe wá.
اجعل لنا من كل خوف مخرجا.
Etí wọ́n ń dẹ́rù bàbá yẹn Ọlọ́run fi ìkọ̀kọ̀balẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
اجعل لنا من كل غم مخرجا.
Etí ń bà wá nú jẹ́ sọ́ dìdùnnú fún wa.
ولتف بنا يا من إليك المرجع.
Ọlọ́run dùn wá nínú kò sì yọ́nú sí wa.
ثم الصلاة على النبي وآله خير الأنام ومن به يتشافع.
Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. Gbogbo ẹni tó bá gbà fún Ànábì Muhammad Ọlọ́run ṣe dáadáa.
Káwá panupọ̀ láti fati àlùbáríkà òun láfi ṣe adé lórí gbogbo tá a ṣe lénìí. Ọlọ́run àfi fati àyẹn àfi dé gbogbo àdúrà tá a ṣe lénìí. Ọdún tó ń bọ̀ wá, àwa náà ló tún yá jọ sílò púpọ̀. Mọ́jọ oyún ẹnì kọ̀ọ̀kan lẹ̀ ń bẹ̀. Ẹni wá sẹ́mi Ọlọ́run mọ́jọ
Pọ̀ jù báyìí lọ.
يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغلوب عليهم ولا الضالين.
Àmì wa wọ́n present gift láti Michael. Ọlọ́run ẹ ṣe 90 láyé, ẹ ṣe 100 láyé, ẹ ṣe 100 láyé. Many many happy returns, happy birthday to you. A present ìtẹ́ ìkírun. Àsìkò tó ń wà yìí, àsìkò kan máa ṣàdúrà, kan máa bẹ lọ́hùn, kan máa sin lọ́hùn. Bẹ́ẹ̀ bá fẹ́ kírun náà, ẹ̀yìn ò ní ròyìn, ẹ̀ tún fẹ̀yìn tì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ jókòó lẹ̀, ẹ̀ jókòó pẹ̀lú fàyàbalẹ̀.
Ẹ máa ṣe yá Latifu.
Masha Allah, bẹ́ẹ̀ ni kọ́lọ́hún ṣe dálẹ̀. Wala la hawla wala quwwata. A bá ti bá ilé ìdílé, alájà ṣe vote of thanks fún gbogbo wa. Masha Allah. Jẹ́ ti yá.
Ó ti yá, ó ti yá. Gbogbo Michael.
Alhamdulillah. Ó tilẹ̀ jẹ́ pé a ní intention láti báyìí lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, wáàsí lẹ ṣe fún wa bí ó ti jẹ́ ká understand pé a ṣe tóun lọ́lọ́run. Lẹ́nu ìgbà tá à ń ṣe kúkú kẹ̀kẹ́ pé a fẹ́ ṣe nǹkan tó pọ̀, a fẹ́ celebrate, a fẹ́ ṣe gbogbo nǹkan tó ti ṣe láti ọdọọdún. Ìṣẹ̀lẹ̀ kékeré tó ṣẹlẹ̀, ìkan nínú wa pàdánù, ìkan nínú wa, ìkan tá pàdánù yẹn, kò sẹ́ni tí ò tóbi. Ìbáàjọ́ ọmọ ọdún kan tí wọ́n bá pàdánù èèyàn, ẹ̀mí yẹn ṣáà mọ tẹ́mí yẹn máa padà ṣe nínú ẹbí yẹn tó wá padà bẹ́ẹ̀ yẹn. Ẹni tó pàdánù yẹn, ó jẹ́ ẹ̀mí ńlá kan, ìkan ńlá kan, ìmọ́lẹ̀ kan la pàdánù. Ó sì dùn wá gan. Mo bó ṣe dùn wá tó, a ní nǹkan tá a fẹ́ bọ́ lọ́hùn fà. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni wọ́n máa ń ní Ọlọ́run bá alápàdúpẹ́. Ẹ̀ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo àtòkù Ọlọ́run kó dá wa sí. Ọlọ́run kó má ṣe lákòófà. Ẹ ti ṣe gbogbo àdúrà yìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ ṣe gan. Àdúrà tẹ̀yin náà gbà. Gbogbo ẹ̀fọ́ tó wá bíbá yìí, Ọlọ́run á gbàdúrà. Àwọn olóore, àwọn ọ̀rẹ́ tó wà mí látàlẹ́ àná, hoping that pé wọ́n máa bá wa celebrate gan. Ìwà ti celebrate náà because presence yín bí ó ti jẹ́ ká understand pé àfọ̀pẹ́ fọlọ́run. Àtàwọn tó wà nílé tó ń wò wá, tí gbogbo wọn fẹ́ wá bí, àti gbogbo àwọn èèyàn wọn láti bí ọ̀sẹ̀ kan, gbogbo orí social media, àwọn èèyàn kí wọ́n kí wa, wọ́n kí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lérè ilé Arímọ̀rọ̀, ibikíbi tí wọn náà bá wà báyìí, Ọlọ́run jọ̀ọ́ ọlá ńlá ẹ̀, ó ṣe ní ìtẹ́sí mi fún ẹ dáadáa. Àwọn family ẹ̀kọ́ lọ́n kó ràn wọ́n lójú báyìí lọ. A dúpẹ́ fọlọ́run. Thank you so much.
Ọlọ́run má jẹ́ àfẹlẹ́ ìṣàṣemọ́, má jẹ́ àfẹlẹ́ ìdágbére fáyé. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún Alhaji látòrí Alhaji wa Lamex, gbogbo yín náà la ṣàdúrà fún. Ọlọ́run kó gbàdúrà gbogbo yín o. Ọlọ́run kó má padà lẹ́yìn gbogbo yín o. Ikú tó yáwọ́, Ọlọ́run má fi pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ àjọ bára wa kalẹ̀, jẹ́ àjọ bára wa darúgbó. Kùjọ́kùjọ́ báyìí, bẹ́ẹ̀ ni kọ́lọ́run kó ṣàṣe fún wa. Alhaji wa Bọ́lájí, a dúpẹ́ lọ́wọ́ yín náà, ẹ kú àdúró tí gbogbo gbà. Wálé Bello, gbogbo yín náà la dúpẹ́ fún, gbogbo yín la kí. Alhaji wa Tájù, gbogbo yín náà. Badiru Sandra, Ọlọ́run wọ́n fi bàbá.
Mayor Akínpẹ̀lú, àwọn èrò pọ̀ bí rẹpẹtẹ.
Èrò pọ̀ nbí, gbogbo yín náà la kí, gbogbo yín náà la dúpẹ́ fún. Ọlọ́run kó bá wa dúpẹ́ fún gbogbo yín o. President K1 Fans Club, gbogbo yín náà la kí àti gbogbo ẹgbẹ́ lápapọ̀.
Àtàwọn worldwide leadership náà.
Gbogbo yín náà la kí o. Ọlọ́run má padà lẹ́yìn wa o. Bá a ti fẹ́ ṣe tó tọ́lọ́run gbà bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run kó fẹ̀mí wálẹ̀ dé ọdún tó ń bọ̀. Ká ṣe bá a ti fẹ́ ṣe. Ọ̀sẹ̀ kan náà la fẹ́ fi ṣe tẹ́lẹ̀.
Ṣé a ti rò tẹ́lẹ̀ pé èyí la ti ń rò pé a máa fi A máa fi ilé Inú ilé K1 fans club.
A máa fi round up. Grand final.
Èyí la ti rò pé a máa fi lọ́lẹ̀.
Ọlọ́run á fẹ̀mí wálẹ̀. Gbogbo ní ṣe wá. Gbogbo wa máa bẹ dáadáa. Ọlá la ilaha illallah. Ọlá Muhammadu Rasulullah. Ọlá títóbi Ọlọ́run. Wọ́n jà fi lè ṣàṣemọ́ o. Ọlá la ilaha illallah. Rabbana.
Very nice.
Another ìgbésẹ̀ ẹ̀sùn rẹ̀.
This will go with that.
Ìdẹ́ra.
Abi?
Oúnjẹ tó lọ gbọ́ ọmọ náà lọ. Wọ́n aṣọ oúnjẹ báwọn lọ sẹ́yìn.